Ló ń kí àwọn ará Ọ̀yọ́ yìí o. Òun ni àwọn èèyàn ń kí káàbọ̀ sílùú Ọ̀yọ́ yìí o. Ọba Akeem Abímbọ́lá Owóadé.
Àwa náà ń kí ọba o.
Ọba ìlú Ọ̀yọ́ tuntun lẹ̀ ń wò yìí o.
Ìgbà rẹ̀ ọ̀rọ̀ wà lọ́wọ́.
Ọba Akeem Abímbọ́lá Owóadé.
Àwa náà ń kọ́ba o. Ọ̀yọ́ dára fún wa o.
Àdúrà ní gbogbo ọmọ ìlú ṣe fún kábíyèsí. Pé kí ìgbà wọn kó tu tẹrú tọmọ lára. Kí aboyún ilé kó máa bí wẹ́rẹ́. Kí wọ́n rí lọ, kí wọ́n rí lò.
Ìgbà yín kó tù wá lára o. Ìgbà yín kó rọrùn fún wa o.
Ọba Akeem Abímbọ́lá Owóadé. Ọba Akeem Abímbọ́lá Owóadé. Ọba tuntun jẹ nílùú Ọ̀yọ́. Ọba Owóadé wọ ìlú Ọ̀yọ́ wá. Sọmọdé tàgbà ló ń ké kábíyèsí fún ọba Abímbọ́lá Owóadé, Aláàfin Ọ̀yọ́. Ọba tó ń jẹ lónìí. Òun ni ọmọ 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 Aláàfin Àtìbà.
Ọ̀yọ́ ọmọ Aláàfin Òjò pàṣẹ kẹrẹ ọmọ Àtìbà. Kábíyèsí o. Kábíyèsí o.
Àdúrà ni àwọn ọba àwọn èèyàn ṣe.
Kábíyèsí o.
Ọba Abímbọ́lá òun ni ọmọ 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 Àtìbà tó tẹ ìlú Ọ̀yọ́ dó. Nígbà tí Àtìbà kú, ó fi Adélù tí ṣe àrẹ̀mọ rẹ̀, ó fi sí ipò, ó di ọba. Lẹ́yìn tí Adélù kú, Láwàní Amúbíẹ̀yá di ọba.
Ọwọ́ Adé ti jẹ ọba. Di ọba.
Ọ̀kan lára àwọn ọmọ Láwàní Amúbíẹ̀yá òun ni Ọ̀wọ́adé. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ní Láwàní Amúbíẹ̀yá bí, ṣùgbọ́n àwọn márùn-ún tí ó ṣe tí àwọn èèyàn mọ̀ jù òun ni Ọládìgbòlù, Ọládìgbòlù, Ọláwúwo, Àgbọ̀yìn, Tẹ̀là àti ìdílé Ọ̀wọ́adé tó ń jọba lónìí. Lára àwọn ọmọ Láwàní Amúbíẹ̀yá òun ni ọba Ọ̀wọ́adé tó ń gorí ìtẹ́ àwọn bàbá rẹ̀ lónìí. Bí wọ́n bá gẹṣin nínú àwọn èèyàn ìlú Ọ̀yọ́, wọn ò ní kọsẹ̀. Tónílé tàlejò, tọkùnrin tóbìnrin, inú gbogbo ọmọ ìlú Ọ̀yọ́ ló dùn bí ọba tuntun jẹ́ nílùú Ọ̀yọ́.
Alágbó ọ̀fà gbọ́ àròlé àwa lóye kàn, Chief Oyè kàn of Ọ̀yọ́ land.